Ojúbọ̀rọ̀ kan náà fi gbọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́, kójú má rí bi gbogbo ara ní mẹ́dísì ṣáfà.
Continue.
Ẹ̀rín bọ̀bọ̀ ìpamíṣá kò mọ̀ pé yẹ tó bá lórí igi tí òkè ẹ̀yìn ọ̀rọ̀ lóró.
Yes.
Yé, mo dáràn, mo dáràn. Ìmọ̀lẹ̀ lé ẹ láké, kò sá lọ sóko. Tó mọ̀ pé kò síbi tọ́wọ́ jẹrin òkú ni. Mo dáràn. Èmi tí mo ti báwọn àgbà jẹ, báwọn àgbà mu, báwọn àgbà jẹ. Everywhere ibùdókò. Ẹ wò, ọ̀rọ̀ yóò bẹ̀ yé mi mọ́, ọ̀rọ̀ yóò bẹ̀ yé mi mọ́. Ẹ kàn dísàbí, ẹ kàn rí àbí àti mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò, ẹ kú pa mí. Ẹ pa. Wonderful. Ikú lèrè ẹ̀ṣẹ̀. Èmi ò lè parọ́, èmi ò tí kú o. Èmi ò tí kú o, èmi ò lè parọ́ o.
Jesus!
Ẹ wèrè kú ni ṣá. Àṣetẹ́yìn bá gbẹ́ kóòtù kó mọ́ gbẹ̀jì.
Okay.
Ẹ dúró náà o. Àṣemolóògùn mọ́. Àṣemolóògùn mọ́.